Hello. Ṣé okay. Ẹ jọ̀ọ́, àwọn guys tí mo wá síbí ìwà wò lánàá, ṣe ṣe around?
Bẹ́ẹ̀, wọ́n sì wà ní room tó wà lánàá.
Wọ́n ṣì retain same room tí mo ti wá wò lánàá.
Room 125 náà wà. Tó bá ti gbà báyìí.
Okay, thank you.
Yàgbà ọlọ́gọ́ lórí bàbá yìí ó kọ́ máa ń fọ́ǹbù. Ọjọ́ kan tí bá pọ̀ bí mi kan máa jẹ́ dànù, máa pààyà ẹ̀ dànù, máa fọ́ ẹ lórí. Ìyá ẹ̀ ní ọkọ̀.
Jẹ́ kó rí òpè o, èmi àti òsínú ẹgbẹ́ o, iṣẹ́ ìlú pa wá pọ̀ o. Tí bá dẹ̀ gbá yẹ, máa fọ́ yẹ lórí. Jaguar, yẹ tiẹ̀ kọ́ mọ̀ sọ, ọmọ ìkéré sí mi. Operation ta lọ last, mi ò gbádùn bá ṣe operate mẹ́rin, mi ò gbádùn rárá. So next one tá a bá fẹ́ lọ yìí, mo fẹ́ kó tight gan, kó tight gan.
Ẹ máa tó ṣẹlẹ̀, mo ń ṣe àwọn level kan underground. By the time tó bá fi máa come out tán.
Ṣé wọ́n expect me?
Èmi mi ní kó bá mi gbẹ́jà wá. Wọlé wá, wọlé wá.
Hands up.
Everybody.
Hands up! Now!
Drop your thing. Drop your gun.
Nice one. Nice one.
Drop it.
Ẹ̀yin.
Ẹ fi pẹ̀lú ẹ. Ẹ fi pẹ̀lú wọlé ẹkùn lẹ́ẹ̀kan náà bí. Ẹ fi sáré fọ́ orí yín.
Ẹ máa wà wọn guys yìí nà. Wọ́n bí nípa àwọn lè wọlé kọ́ máa ṣe anyhow. Oh, ẹ ti gbàgbé tájá tó bá wọlé tẹ̀ wá fẹ́ jẹ̀wẹ̀. Nice one. Ṣẹlẹ̀ lè mo fẹ́ mú ẹ̀jẹ̀ jẹ́ máa dùn gan. Àbí kílẹ̀ rẹ̀?
Now. Hey, oh. Hey, hey, out. Hey, out. Down.
Move it! Move it! Tẹ́ bá try láti make any smart move bẹ́ẹ̀, máa gun yín down. Òkú ìjọba lòkú yín máa jẹ́. Ṣé kẹ́ ṣe bí mo ṣe ní kẹ́ ṣe, kẹ́ gbẹ́nu yín dákẹ́, kẹ́ kúnlẹ̀ sí tẹwàá yẹn.
Mo lọ sí Àbújá lọ́tún bàbá yìí.
Yes o, mo lọ sí Abuja lọ́tùnla. Ó lè dá mi lójú pé by the time tí màmá parí assignment, promotion is straight off.
Ah, oh, wọ́n pẹ̀lú promotion yìí sáà. Moreover, you deserve it. Mo dẹ̀ mọ̀ pé you are the one of detective Sani lọ́dọ̀ wa bí báyìí. Alágbẹ̀dẹ rẹ̀ tó wá kọ̀ tó dúró lójú kan tó bẹ̀rẹ̀ sí ní wá lórí kó kó kó.
Àmì ló ń wá.
Àmì nìkan kọ́.
Promotion.
Tó fẹ́ rọ promotion ni. Wàá dẹ̀ rọ pẹ̀lú agbára tọlọ́run. Ẹ wàá rí promotion. Wàá máa gbọ́ bíbí mi. Mo fẹ́ kó wà very very careful. Àwọn guys tó fẹ́ lọ dé pẹ̀lú l'Abuja yẹn, àwọn gan smart gan. Sórí tó bá ti ṣe débi kan tó bá mọ̀ pé ó ti fẹ́ pọ̀ jù fún ẹ, pè mí, jẹ́ ká jọ fi ọpọlọ kún ọpọlọ. Mo mọ̀ pé wọn ò lè mú ẹ. Ṣùgbọ́n díẹ̀.
Ó yẹ kó mọ̀ wípé Ọlọ́run náà ló ń bá yàn ṣe. Ìwọ má worry. Ó mọ̀ pé mi kì í kọjá àyè mi. But I'm very sure wípé tá bá ti fi gbogbo nǹkan sọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa gbàdúrà wa. Gbogbo àlàmọ́ challenges tá a máa ń face nídìí iṣẹ́ wa. But tá bá ti fi ìjà fọlọ́run jà, Ọlọ́run á máa tọ́ wa sọ́nà. Wọ́n ọkọ mi, fọkàn balẹ̀, kò ní sí wàhálà. Kí ló máa jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe?
Ah, no, má ti lọ prepare. Ṣòpó ti travel by ẹ̀ sẹ́yìn. Máa fún ẹ lówó wa lọ sọ́jà. Ṣòro ara ìlú ra foodstuff sílẹ̀ dáadáa. At least wàá lè bá mi prepare oúnjẹ bẹ́ẹ̀ àbí a week tí màá lè jẹ. Wàá gbé sí inú freezer. Tó bá dẹ̀ ti ṣe tó wàá máa warm ẹ̀ nínú microwave. Àbí báwo?
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, mo mọ̀ pé ó fẹ́ràn oúnjẹ gan.
Mo láì gbé jà.
Mami, where you dey? This one no be play. Today na today, you go dey feel my grace. Omo like play, like play. We don dey feel like this. So make you no bargain. Make we gyrate o. Gẹ́gẹ́ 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 celebrate o. Jeje ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́ we don dey elevate o. Olúwa ti pèsè, ìyá mi ò jẹ gbèsè. Mo di big boy, mo náwó alábàámu sáwọn. I say sure boy, I go dey tùgbàgbà, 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 tùgbàgbà nílé ijó. I say sweet girl, she go dey tìgbògbò, tìgbògbò, tìgbògbò nílé ijó. We go dey go all the way, way, the way, all the way, yeah, all the way, yeah, nílé ijó. Ọmọ wetin you say, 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 you say, say, you say, say, you say, say, you say, say, nílé ijó. Ay, sáré wá bá mi jó. Don't stop till I say ó ti tó. I'm digging the ring on your belly. Túraká fún mi, ọmọ mọ́ mi. Abamana ṣe jẹ́jẹ́. Would you like to tingenge? Tingenge, tingenge,
When you wriggle and waver, you must be intentional. Ooh, yeah. Mo gbé o, don't want any baby o. Mo ti bọ́ sínú gòbè, àbí ọmọ kí ló dé o? Baby, I can tell your every action is a plot to get down with this bubble. 'Cause I know you feeling the vibe. See gobe, ọmọ sí gobe, eh. Sí gobe, ọmọ sí gobe, eh. Sí gobe, ọmọ sí gobe, eh. Sí sí gobe, ẹ wá bá mi rí gobe. Girl, I love the way you look tonight. I wanna put my hands on your waist, 'cause I'm loving your sexy body. Wouldn't mind to have a taste. They feel like hanging over. They roll like jungle over. Good things come to those who wait. So I'm ready to sleep outside your gate.
Mo ti sọ fún ẹ náà, ṣùgbọ́n kan ọ̀rẹ́ mi ọmọ ti gbà láti tẹ̀lé mi lọ sílé lálẹ́. Serious.
Baddest.
Mo sọ fún ẹ.
So how you go be, how you go be?
Nǹkan tí mo ní ìlọ́tọ̀ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi ni pé ilé mi gangan mo ń gbé lọ, because mo jẹ́ kó realize pé bachelor ni mi, pé mi tí níyàwó rárá rárá nílé. But help kan tí wàá ṣe fún mi, tí wàá ṣe fún mi ni pé gbogbo àwọn pictures tó wà lọ́dọ̀ mi nínú ilé tó jẹ́ tìyàwó mi, bá mi pack ẹ̀ jọ torí Ọlọ́run.
Mo kú o. No, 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 I just want to understand you well. Ma go your house, go pack your wife pictures. Talk say you wan carry olóṣó come house. No, o fẹ́ gbé olóṣó wálé. Ọmọ one night stand. Kí wọ́n á lọ síbi ẹ̀ kí mẹ́ kó gbogbo picture ìyàwó ẹ̀ kó mẹ́. Torí kí ni?
Wọ́n forget alẹ́ lásán ni nà, wọ́n sáré get skin ẹ̀ ní kò lè tó yẹn nà.
Bó ṣe ń ṣe náà ni o sì mọ ṣe lọ.
Kí ni ẹni máa ń dùn yẹn, má fi mi kọ ọ̀rìn ìjọ torí Ọlọ́run mi lọ jọ kí lè lè jẹ.
O ti bọ̀, ọ̀ sọ̀rọ̀.
Wáá má máa ṣe báyìí. Kí ló bá ń ṣe ẹ? Bàbá jáṣẹ nìyẹn, má máa jáṣẹ mọ́. Ah, ọmọ tó ṣẹlẹ̀ má gbà bẹ́ẹ̀ gbà báyìí ẹ ọmọ orúkọ yẹn náà má lè.
Ah ah, omi omi mi máa gbé yẹn wá o, jẹ́ n parí ọtí mi o.
Má wọrí, má ọtí sílẹ̀ náà. Ah, kó lè má ṣe báyìí náà. Ó dà jọ bàbá yìí.
Wàá gbòòlò wa.
Kò lẹ́lẹ̀.
Wow.
Ilé kékeré tí wọ́n ṣe fún wa lélẹ̀.
You have a very lovely place.
Thank you. Àbí ṣó o like ẹ ni?
Ó dẹ̀ ṣọ́ọ̀pù tí máa rí báyìí.
Marry.
Ó ṣe gbà mí gbọ́ báyìí.
Because ẹni tó bá ti marry nílé ẹ̀ máa ń clean báyìí.
Tọ́tí tẹ̀lé baby, tó bá mọ Ọlámìjú wọn dáadáa, wàá mọ̀ yìí pé níbi tí mo bá dé, mo clean kù, mo ò fẹ́ nǹkan ìdọ̀tí rárá nílé mi. Àbí báwo?
That's good.
Okay. No! Ah! Jíde jọ torí Ọlọ́run, èyí ń jẹ́ ṣó fẹ́ kó bá mi ní? Má jókòó sí irú kan báyìí, kò yẹ ayé wà nílé ẹ̀.
Ó jẹ dẹ́rù bà.
You forget, eh? Wembley Stadium wà bẹ́ẹ̀, Ọlọ́run kò tó máa wọlé wà like ẹ̀ gan. Oh, yeah. Mo dára bó ṣe ń rẹ́rìn bí. Oh, yeah. Okay. Ọ̀rẹ́ mi, mo sáré já ẹsẹ̀, mo fẹ́ gist ẹ ni. Ha! Ṣe ló miss? Serious man, bẹ́ẹ̀ ṣe ló miss? Tí mi sọ fún ẹ ni, ọmọ tí mo wò yìí kan tó bá ṣe kò ní bad. Má forget, ọmọ yẹn ṣe é fún mi. Nígbà tó gbé mi dé àwọn, tó gbé mi dé àwọn stage kan, it's like pé mo wà ní ọ̀run. Ọlọ́run gbọ́, ṣe mo ṣe báyìí. But báwo ló sọ̀rọ̀ ẹ ṣó trust me ni? Serious. Nígbà tí mo ń gbà sí fún, tí mo ń gbà sí fún gan ṣe kùrù kẹrẹ pẹ̀lú mi ni. Ọlọ́run gbọ́, tó bá rí kan tí mo jẹ láàárín mọ́ yìí. But ẹ kò pa kan ni. Mo wúndẹ̀ gan ni. Ó wà mí tó dá oko kò sínsìn. In fact, mo ní jíjẹ kó tiẹ̀ wá lọ change. Ó ní òun ẹsẹ̀ rò mí, apá rò mí, mo ní ha, èmi ọkùnrin mẹ́ta. Ah! Ó máa ń ṣiṣẹ́ ìyá dúpẹ́ ni. Tí bá ti mú ìyá dúpẹ́ yóò báyìí, mo mọ̀ pé yes, kí ni yẹn máa dúró síbẹ̀ ni. Forget. Ọlọ́run. Olùsí jẹ́ kó gbọ́ nǹkan àtàrí jí ẹ̀gbọ́n, má jẹ́ kó gbọ́. Olùsí ìwọ náà ti rí rẹ̀ sí. Ọlọ́run ọba o.
Ọlámi. Ọlámi, what? Cocaine. Ọlámi. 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 Hey!
Ṣé nǹkan tó ṣẹlẹ̀? Ẹ sọ pé mo bẹ̀ láìpẹ́ yìí. Bí mo ṣe bá ẹ ṣe tán, mo lè bọ́ sí kitchen pé kí n tiẹ̀ mú tí kékeré mo fi ń gist ẹ lẹ́ẹ̀kan yẹn.
Àní kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣe mo kúrò kitchen, mo wọ bedroom báyìí, mo bá gẹ̀ẹ́ tó ń gbọ̀n. Kí ló ṣe? Mo dúró, mo ń wò. Kí ló ṣe tó ń gbọ̀n? Dísà padà rí pé ó ti drug ara ẹ̀ pẹ̀lú cocaine. Bí mo ṣe try láti save life ẹ̀ tó, ó padà kú ni. Ọmọ yẹn ti kú. Ọmọ yẹn ti kú báyìí, mi ò mọ tí mo lè ṣe báyìí. Ó ti sú mi báyìí.
Olóṣó tó gbé lálẹ́ àná. Òun ọmọ ọlọ́mọ pa sínú ilé. Òun náà ń jàbí ọmọ ẹlẹ́kùn sínú ilé ẹ̀. Ṣé mo mú mi? Mo sọ pé ọmọ tó ń kú yẹn child abuse ni.
Wọ́n wà ní kòtò ọ̀rọ̀ mọ́ lára.
Máa gbọ́ kankan fẹ́ sọ fẹ́, máa gbọ́ kankan fẹ́ sọ fẹ́. Ìyẹn kọ́ ni izu, ìyẹn kọ́ ni izu. Bí lẹ́yìn bàtà ṣe ló tán, ṣé bí mo ti gbé ẹ́ náà tó mo ṣàlàyé gbogbo eré tó ṣe fún mi, mo ṣàlàyé fún ẹ. Ẹ o wà máa gbọ́ kankan tó wà very very important. Tó kí ló fẹ́ ṣe báyìí sí? Wọ́n ṣe kankan wà very important mo rí kálukú wa lọ. Kí ni? Wà lọ, kò ṣe sọ.
Ṣó ti rí sìn ẹ? Ọmọ ẹ tún ti gbé ṣe ẹ̀ dé, ó wọnú ilé, ó jí mi lówó gbé lọ, mo tún wá ń pè, kò gbé kọ́ mi.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin náà lẹ fà á náà. Tó bá dìgbà tó ti béèrè owó lọ́wọ́ yín, tẹ́yin náà bá ti fún ni, kò ní gbówó yín sá lọ.
Ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu yẹn, jàǹjàǹjàǹjàǹ, ṣọ́rọ̀ ló ń sọ yẹn, àbí òwú tí ìyàgbọ́n lọ́mọ ẹ̀ máa rán? Ṣé nǹkan tó yẹ kó sọ nìyẹn? Owó ká ní èmi ti fún lówó tó yẹ kí n fún, kò ní gbé mi lówó. Ṣé ẹ kó gbé mi lówó rárá ni? Owó ló bẹ́ẹ̀ tí mi ò fún. Anyway, ṣé orí eléyìí tí ọlá mi ṣe yìí, òun ló máa fi ṣe òpin nínú ilé. Ìgbàkigbà tó bá ti kó ẹsẹ̀ wọnú ilé tí mo fi ojú mi kàn báyìí, níṣẹ́ ni máa kọ́ lọ́mọ. Ọmọ burúkú tí ò bá wúlò, tí ẹ bá kọ́rú ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́, mi ò pélé wọ̀.
Èwo làbọ̀ ọ̀kan lọ́mọ àti ilé ọmọ burúkú fẹ́ kún pàjẹ́? Tá bá fọwọ́ tún gbọmọ wí, a máa tún fi tòsí náà fà mọ́ra ni.
Ọwọ́ wo ta ni wọ́n ń fà mọ́ra? Fa ọlá mi mọ́ra. Tí ẹ bá lọ́mọ burúkú fún kí ni ó pàjẹ́ kò léwọ̀, irú ọmọ bẹ́ẹ̀ lọ́lá mi kò lè change láéláé.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àmọ́ áńgẹ́lì tó ń kọjá o, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ òdì sọmọ mi. Ọmọ náà lélẹ̀ tẹ́ ń pè látàwọ̀ tí ò gbé kọlù yìí, ṣọmọ tí ò gbé kọ́ kí làmọ́ tó ti ṣẹlẹ̀ sí?
Nǹkan kò ṣẹlẹ̀ sí, níṣẹ́ ló ń gbádùn lọ́wọ́, ó ń gbádùn ara ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Mo mọ̀ pé tó bá ti ṣe tán, tó náwó ọwọ́ ẹ̀ tán, ó máa padà wá sílé, á padà wá bá mi just like the prodigal son. Òun náà wá bẹ̀bẹ̀, á sọ̀rọ̀ ẹ̀ the prodigal daughter, àbí? But I promise you one thing, n tí máa ṣe òní mo ti sọ fún ẹ yẹn. Ọjọ́ kọjọ́, ìgbàkigbà tí ọlá mi bá ti dá ẹsẹ̀ wọnú ilé tí mo dẹ̀ fojú mi kàn, níṣẹ́ ni máa kọ́ lọ́mọ, and that's a fact.
Ìlú wa nípa wa ń kọ́ ọmọ lọ́mọ báyìí, èwo nípa ń kọ́ ọmọ lọ́mọ? Kí ló gbé gan ìlú gan lówó gan tó gbé? Lọ́n ṣàánú mi lórí ọmọ yìí, má máa jẹ́ ń dààmú o, má máa jẹ́ ń sunkún lórí ọmọ mi ò, ẹlẹ́dàá.
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Ìgbà tó ń gbókùú ẹ̀rẹ́ sí fish pond, wáyé tí ò ní máa rùn, wáyé tí ò ní máa sọ pé bóyá wàhálà mi ti pọ̀ jù. I don't like it.
Wàhálà ogun pọ̀ fún Mo ti dé.
Ilé ẹ̀wò, ẹ̀wò, ẹ̀wò.
Kí ni mò ń wọ̀ yìí?
Mo sọ fún yín tẹ́tìrì, wọ́n tún fẹ́ gbé òkú èèyàn wá sí fish pond daddy mi.
Tí o tẹ́ sọ fún wa.
Yes, sir.
But can you just tell us what exactly do you know about this corpse?
Ẹ ṣe rí ẹ, actually ilé daddy mi níbí báyìí àti àǹtí mi lájọ wá, but àwọn òórùn òkú ẹdìẹ tó máa ń pẹ̀lú òkú ẹran tó máa ń jù síbi fish pond tó máa fi rent yìí, ìyẹn lèmi ṣe trace wáyé pé kò yẹ kó máa wáyé bẹ́ẹ̀ pé ká máa rò pellets fún wọn. Bó bá ṣe ń bọ̀ ra kan ṣáà rí òkú arábìnrin bíbá yìí, so we don't know anything about this corpse, sir.
Ẹ kàn déédéé bá tó kú sílẹ̀.
Ẹ kàn bá wọn bẹ̀rẹ̀ náà bí ẹni mo ṣe ní kí n pè yín pé káyọ̀ tí máa bọ̀.
Àwọn wo lẹ rí bóyá pé wọ́n ń hùwà wípé ẹ fura sí bóyá ọmọ burúkú jàgídíjàgan kan kan?
Ah ah.
Ọmọ kankan ń pẹ̀ péré.
Ìyá, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ìdálẹ̀ ló ti dé, kò mọ nǹkan kan pẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò yìí só ti yé a sì mójú obìnrin rí. Ẹ dákun, iṣẹ́ yín ni ẹ wá gbé pọ̀ lọ.
But ẹ jọ̀ọ́, ẹ̀yin tó kù, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ woman tó wáyé báyìí?
Níbo? Àmọ́ rí o, kódà ojú mi ò rí rí.
Kò sí wàhálà náà, ẹ mọ tó máa ṣẹlẹ̀ báyìí. You just follow us to the station láti constable it.
Kí ni kò lọ́ọ̀bì kankan? Kò lọ́ọ̀bì kan, ìdálẹ̀ ló ti dé àmọ́
Ẹ má máa bẹ̀rù àwọn ọlọ́pàá.
Ẹ dákun, iṣẹ́ yín ni ẹ gbé kínní.
Mọ̀rọ̀gọ̀ ẹgbẹ́ mi, ẹ̀yin náà máa jẹ́ mi o, ẹgbẹ́ mi o, wọ́n pa mí lọ́mọ, Williams pa mí lọ́mọ, ọdún tẹ̀ pa.
My only child.
Williams pa mí o, Williams ó pa mí lọ́mọ, ẹgbẹ́ mi o, ẹgbẹ́ mi o, ẹgbẹ́ mi o.
Ẹ gbà mí. Ọmọ mi, ọmọ mi, Williams, Williams, ọmọ mi, ọmọ mi. Ojú kẹpa, ojú kẹpa, ẹ bá wọ́n ọmọ mi.
Olùṣọ́, èmi mọ̀ wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ó dá mi lójú nípa tó dánwò oníṣẹ́ ibi ìmà ti wá. Ṣùgbọ́n ṣá olùṣọ́, ìbá má jẹ́ èmi ni mo kí ní ìbá tún ṣẹlẹ̀ sí. Gbogbo nǹkan tí mo ní ni mo fi mọ̀ Ọlọ́run. Mo fowó mi mọ̀, mo fi àsìkò mi mo fi mọ̀. Ìwà ló dé tó bá jẹ́ ẹyọkan ṣoṣo tí mo tún ní tí mo gbójúlé ló ti wà lọ yìí. Ah, ah. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run, mo mọ̀ pé ìwọ kì í ṣe ìkà o. Mo mọ̀ pé ìwọ kì í ṣe ìkà. Ah.
Ẹ pẹ̀lẹ́ madam. Ǹjẹ́ ẹ rántí ọjọ́ tẹ́ ẹ wá sọ́dọ̀ mi? Ṣùgbọ́n mo rántí nǹkan kan. Mi ò fẹ́ sọ nínú ìjọ torí àwọn èèyàn tó wà ńbẹ̀. Bí mo ṣe ń gbàdúrà lọ lánàá, a mú mi rí òkè ìṣòro kan níwájú ọmọ yín. Bẹ́ẹ̀, ṣùgbọ́n kí òkè ìṣòro yìí ó lè di pẹ̀tẹ́lẹ̀, ẹ bá mi sọ fún un kó gbààwẹ̀ 21 days.
Mo mọ ọmọ tí mo bí nínú mi. Mo mọ orí èèyàn tó jẹ́. Mo mọ̀ pé kò ní gba àwẹ̀ yìí. Ṣùgbọ́n mo gbà á. Olùṣọ́, mo gbà á. Gbogbo ohun tẹ́ni kì í ṣe pátápátá nínú àwẹ̀ náà ni mo ṣe. Kí ló tún wá dé? Kí ló tún wá dé tí ilé tí wọ́n fi tọ́ sí mi?
Madam, a kò fi ìran ìran mi sí yín. Ọmọ yín la fi ìran ìran mi sí. Wípé kó gbààwẹ̀ àti àdúrà kí ewu tó wà níwájú ẹ̀ ó lè bá ré kọjá lọ. Kì í ṣe ẹ̀yin la ní kẹ́ ẹ gbà á. Ṣùgbọ́n o, ó bà ní kò bàjẹ́. Ẹ wá sí orí òkè yìí. Ẹ wá gbààwẹ̀ àti àdúrà fún ọjọ́ 7. Mo gba Ọlọ́run gbọ́ pé àṣírí àwọn àṣírí ó tú.
Àmín.
Ọjọ́ wo lẹ ti rí last?
Thursday ni mo ti rí last. Although ó béèrè owó kan lọ́wọ́ daddy ẹ̀. Daddy ẹ̀ ò fún. Ṣùgbọ́n mo promise ẹ pé màá fún ní half of it. Àtìgbà yẹn ni mi dẹ̀ ti rí. Nǹkan tá a kọ̀ wá létà mọ̀ ni pé owó kan sọnù nínú yàrá bàbá ẹ̀.
Kí ló dé tẹ́ wá fi dúró tó pẹ́ tó yìí kẹ́ tó fi tó àwọn ọlọ́pàá létí?
Kí kókó kí n ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń rìn. Ó máa ń lọ bẹ́ẹ̀ bí kò lọ 2 or 3 days. After that, ó máa padà wálé. Ṣùgbọ́n ilé ìlú kò wá yà mí lẹ́nu.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ ló ti máa ń lọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, so kò kí n ṣe first time ẹ̀ lélẹ̀. Ní gbogbo ìgbà tó ti máa ń lọ bẹ́ẹ̀ yẹn, ǹjẹ́ ẹ ní idea ibi tó máa lọ sí?
No.
Ǹjẹ́ ẹ mọ ẹnikẹ́ni mọ̀ bí boyfriend, bí ọ̀rẹ́ tó jọ ń ṣe wọléwọ̀de, tẹ̀lé rò wípé ó lè lọ sọ́dọ̀ ẹ̀?
Àfi ọ̀rẹ́ ẹ̀ ẹyọ kan tí mo mọ̀.
Kí ni orúkọ ọ̀rẹ́ yẹn?
Bímbọ́.
Ǹjẹ́ ẹ lérò wípé ó lè lọ sọ́dọ̀ Bímbọ́ yẹn?
Ó máa ń lọ. Torí most of the time náà, wọ́n jọ máa ń kúrò níbí ni.
Àtìgbà tí ìṣẹ̀lẹ̀ tí wàá ṣẹlẹ̀, ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan látọ̀dọ̀ Bímbọ́?
Mi ò tí gbọ́ nǹkan kan.
Ǹjẹ́ ẹ mọ ibi tí Bímbọ́ ń gbé?
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá mind, màá fẹ́ kẹ́ fún mi ládírẹ́sì Bímbọ́.
Number 17, Mabolaje Street, Aguda.
Ọkàn yín balẹ̀. Ẹ lè bá mi sọ fún honorable náà pé káwọn náà fi ọkàn wọn balẹ̀. Kán wà rest assured pé láìpẹ́ láì jìnnà, a máa rí Ọlámi.
Lóòótọ́ ni, Ọlámi wá sọ́dọ̀ mi láàárọ̀ ní ọjọ́ Thursday ní nǹkan bíi aago 9. In fact, ó sọ pé òun àti àwọn òbí òun ní disagreement ló ń ṣe jáde kúrò nílé.
Báwo ló ṣe wá rìn?
Ìgbà tó tó bí aago 3 ọ̀sán, ó sọ wípé òun fẹ́ jáde. Mo ti ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kò ní pẹ́ dé. Ṣùgbọ́n sọ wípé òun ò sùn ọ̀dọ̀ mi, wípé hòtẹ́ẹ̀ tó máa ń lodge sí, ibẹ̀ ló máa sùn lọ́jọ́ náà.
Ṣó ṣẹ̀ṣẹ̀ máa wá sọ́dọ̀ rẹ̀?
Kò kú ṣe máa wá sọ́dọ̀ mi, ṣùgbọ́n kò kí ń sùn ọ̀dọ̀ mi o. Ó máa ń lọ sí báà kan, tó bá kúrò níbẹ̀, á ṣẹ̀ wá lọ sùn hòtẹ́ẹ̀ tó máa ń lodge sí.
Ṣé o lè fún mi ní orúkọ báà tó máa ń lọ àti hòtẹ́ẹ̀lì tó máa ń sùn àti àwọn addresses wọn?
Yes, ma.
Mo fẹ́ kẹ́ wo àwòrán yìí dáadáa. Ìjẹ́ ẹ ti rí ẹni rí?
Rárá mà, mi ò rójú yìí rí.
Ó dá yín lójú?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ wò ó dáadáa. Ṣé ẹni tó wà ńbẹ̀ yẹn kò jọ ìkan lára àwọn tó wá síbí báyìí ní ọjọ́ Thursday tó kọjá?
Ọjọ́ Thursday? Èmi ni mo wà ní duty lọ́jọ́ Thursday. Òun mi ò rí face yìí rí rárá.
Ẹ dẹ̀ sure?
Madam, I'm very sure. Àti wípé ẹ̀yin náà mọ̀ pé club níbí báyìí, àwọn èèyàn dẹ̀ máa ń pọ̀ lóríṣiríṣi. So a lè dá èèyàn kan mọ̀ yàtọ̀ sí èèyàn kan. Ṣé kò sí mà?
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, manager yín ńkọ́?
Wọ́n wà around, wọ́n wà lọ́fíìsì wọn.
Ṣé mo lè yọjú sí i?
Yeah.
Ẹ jọ̀ọ́ mi ti.
All right. Ó ti ẹ̀ dá àwọn náà ló.
Tọ́lá, ṣé kò sí?
Kò sí kankan, manager. Ẹ manager, detective ni mo rí. Wọ́n náà fẹ́ rí yín fún kankan.
Ẹ káàsán.
Àǹtí, káàsán.
Orúkọ mi ni Mọ́tún láti State CID.
Bá mi gbọ́dọ̀ fún ọjọ́ ká jókòó.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín fún àwọn ìbéèrè ráńpẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́.
You're welcome, ma.
Ọmọbìnrin kan wà tí ó ń jẹ́ Ọlámi Williams. Ní ọjọ́ Thursday tó kọjá, ìwádìí fi yé wa wípé ó wá sí club yìí.
Níbí báyìí?
Bẹ́ẹ̀ni. Ìgbà tó dẹ̀ máa di àárọ̀ Sunday, wọ́n fi tó wa létí wípé ọmọbìnrin ti ṣe aláìsí.
Ó kú?
Ó ti kú. Ìgbà táwa ṣe investigation wa, a rí wípé club yìí ni wọ́n ti rí ọmọbìnrin yẹn láàyè last, ìyẹn ní alẹ́ ọjọ́ Thursday.
Alẹ́ ọjọ́ Thursday.
Nǹkan tó gbé mi wá síbí báyìí nìyẹn. Màá fẹ́ kẹ́ wo àwòrán yìí dáadáa. Ǹjẹ́ ẹ ṣàkíyèsí ọmọbìnrin yìí àbí ẹ rí pẹ̀lú ọkùnrin kankan àbí láwùjọ àwọn ọ̀rẹ́ kan?
Àǹtí, tí bá sọ fún yín pé mo mọ ẹni tó wà nínú picture yìí, irọ́ ni mo pa. Ẹ̀yin náà mọṣẹ́ tiwa níbí báyìí, oríṣiríṣi èèyàn ló ń wá. Ọkùnrin, obìnrin, èèyàn kúkúrú, èèyàn gígùn. Mélòó lèèyàn fẹ́ mọ̀ nínú wọn? Mi ò ní idea, but gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé technology ti advance and now sin ọ̀pọ̀lọpọ̀ hotel náà ni wọ́n ń dá ọgbọ́n àti wọlé àti jáde. Tí ẹ bá lọ control room wa, wọ́n á lè assist yín through CCTV.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, tí ẹ bá mind, mo máa need láti rí CCTV footage yín ní ọjọ́ Thursday stroke Friday morning.
Ẹ lè rí for now because ẹni tí ó wà in charge kò sí around. Maybe you can come tomorrow morning.
Ẹ ṣé gan. Thank you so much.
You're welcome.
Thank you so much.
Ẹ ṣé ma.
Ẹ ṣé gan. Máa kàn sí yín láàárọ̀. Ẹ ṣé gan.
Ẹ ṣé ma. Ẹ wọ́n padà sẹ́nu iṣẹ́ o. Ẹ ṣètò bó ṣe tọ́. Ó lè dá àǹtí kò ṣe anything. Tí wọ́n bá ti rí tẹ́ fẹ́ wò, wọ́n á kàn wá bá. But for now, ẹ wà vigilant. Ẹ gbọ́.
Kí n lọ get footage CCTV, bóyá àti ẹ̀ máa lè rí ìyanjú sí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Try gan. Mo dẹ̀ nígbàgbọ́ pé pẹ̀lú gbogbo ìyànjú ẹ̀ sìn, a máa rí ọ̀daràn tó pa ẹ̀.
In fact, mi lè wait láti parí case kí ọwọ́ mi tẹ àwọn ọ̀daràn yìí ká tiẹ̀ close case, because ojoojúmọ́ ni ASP ń dà mí láàmú lórí ẹ̀.
ASP sọ fún mi, mi ò nígbàgbọ́ pé pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ máa tẹ̀. Ṣé tó ẹ̀ bá tẹ̀ gan ló pè tiwa? Ṣùgbọ́n ara wa drug tí à ń gbà nìyẹn. Ọmọ tó ṣẹlẹ̀, relax ẹ. Kí ló fẹ́ jẹ?
Oúnjẹ ṣá, mi ò tiẹ̀ lè jẹ́ anything mọ́ rẹ̀. Ṣé ọ̀rọ̀ fún mi lè bá kí n tiẹ̀ kọ́kọ́ relax there? Traffic yẹn ti pọ̀ jù lẹ́nu.
Ìfẹ́ first food ẹ̀ máa fẹ́ sí. Come on.
Ẹ ṣé gan.
Be careful.
Èmi ni detective tí manager sọ wípé ó máa wá wo CCTV footage ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbí báyìí lọ́jọ́ Thursday.
But ẹnìkan tí wá gba, ẹnìkan tí wá láàárọ̀ yìí nǹkan bíi dídá aago 9 láàárọ̀ yìí.
Àti wá wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, but àbáyín detective ni wá. A ti wá síbí báyìí tẹ́lẹ̀ tí manager ṣàlàyé fún yín.
Oh, ẹ̀yin ni manager ń sọ yìí.
Àwa ni. Ẹ ṣé gan. Nípa case Ọlámi ọmọ senator ni. Ṣe pé ọmọ yẹn ti kú. Wọ́n dẹ̀ sọ pé ó wá sí ibà ní last week Thursday sí club ọ̀dọ̀ yín bíbá yẹn. A jẹ́ wò pé manager ti máa ṣàlàyé fún nípa ti hard drive tí wọ́n lò lọ́jọ́ yẹn. Mo fẹ́ ká rí hard drive yẹn ni.
Ok, kò sí problem kankan because manager jẹ́ kí n mọ̀ already. Wọ́n ti inform kẹ́ tó wá níbà. Gbogbo ẹ̀ pátá ló wà níbà. Èyí nǹkan kó lè já yín lójú, kó lè dá yín lójú.
Ah, no, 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 no. Ah, ẹ fi sílẹ̀, ah, ẹ má wulẹ̀ sọ pé ẹ máa show ẹ̀ fún wa. Ṣé ẹ rí bó ṣe wà yẹn mú wa? Tá bá dọ́fíìsì wa, a máa copy gbogbo nǹkan tí ń bẹ níbẹ̀. Ṣé kẹta a máa farabalẹ̀ wò fínífíní láti mọ àwọn tó wá lọ́jọ́ yẹn àti àwọn tí kò wá. Tá bá lè ti copy ẹ̀ tán, a máa return ẹ̀ fún yín padà. Thank you. God bless you. Ẹ ṣé gan.
Wọ́n ti wá gbà láàárọ̀ yìí lọ́rọ̀ ẹ̀ sọ. Ta ló lè jẹ́? Èmi nìkan ni ọ́fíìsà tó wà sáyẹ̀nsì ní case náà. That's not possible. Ẹ jọ̀ọ́, tí bá ń gbọ́ yín yé. Ṣé ẹ lè júwe ẹni yẹn fún mi, because mi ò tí understand yín. Ta lẹni tó ní guts láti wá gba hard drive lọ lórí case tá a ṣe investigate lọ́wọ́? That's not possible. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún mi ní description ẹni yẹn?
Ah, no, mi ò dẹ́ni mọ̀. Mi ò dá mọ̀ dáadáa. Wọ́n tí mo kàn lè sọ tí mo lè fi dẹ́ni yẹn mọ̀ ni pé ẹni yẹn fọ́ lójú ọ̀tún. Ẹni yẹn ó ga, wọ́n lè di glass.
Ó fọ́ lójú, ó lo sunshade, ó dẹ̀ ga. Kò sí ẹni tó ní irú description ní ọ́fíìsì wa. Ó dá mi lójú pé ẹni tó wà yìí kò ń ṣe àgọ́ wa ló ti wá, kò dẹ̀ tún kí ń ṣe ọlọ́pàá pẹ̀lú. Wọ́n ti wá fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n ti wá fi gba evidence lọ́wọ́ yìí.
But ẹni yẹn fa ID card hàn mí tí mo dẹ̀ rí bá ọlọ́pàá ni.
Ó dà, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè jẹ́ kí n rí CCTV footage ẹni yẹn?
Mistake ta ṣe nìyẹn. Kò wá tí kò tán.
Ok. Ẹ ṣé mo dúpẹ́. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ má hesitate láti pè mí. Anytime tí anybody bá come up lórí case yìí tó bá wá síbí báyìí, ẹ jọ̀ọ́, ẹ pè mí ASAP, ṣe ti gbọ́? Ọ̀rọ̀ ẹ ṣé, ṣe ẹ ṣé. Kí ẹ ní
Aunty.
Manager, ẹ káàsán.
Ẹ káàsán. How far ń ṣe báyìí?
Mi ò tí ì rí gbà. Wọ́n léèyàn kan ti wá láàárọ̀ tó ti parọ́ wípé ọlọ́pàá tó ti wá gbà.
Ibi báyìí. Kò ní ẹsẹ̀ yìí lẹ́ran wá.
Mi ò rán ẹnikẹ́ni wá. Àti wípé èmi nìkan ni wọ́n yàn sí ìdí case. So mi ò rí reason tí ọ̀pá máa fi wá. Àti wípé mo ń fura kó má lọ jẹ́ pé èèyàn kan wà tí ò fẹ́ ká rójú tó case.
Àǹtí, Ṣé kí n sọ true fún yín báyìí? Ó ti sú èmi o.
Kò sí ṣíṣe, kò sáì ṣe. A máa tẹ̀síwájú nínú ìwádìí wa ni. Àwọn nǹkan kan lèmi fẹ́ kẹ́ ṣe fún mi láti ran ìwádìí tèmi lọ́wọ́. Ṣe rí àwòrán olóògbé nìyẹn. Máa fẹ́ kẹ́ bá mi pé gbogbo àwọn staffs yẹn pátápátá, àtèyí tó wà ní duty, àtèyí tó sì ní duty ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Kí ẹ bá mi fi àwòrán yìí hàn wọ́n. Tó bá rí ohunkóhun àbí nǹkan kan tó lè link ẹni yìí mọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ Thursday yẹn, mo máa mọ̀ ṣe.
Ẹ dákun, ẹ má bínú, sẹ́ni ilé ń sọ.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀.
Wọ́n mọ̀.
Àmú mọ̀ wọ́n. Ṣebí ní ọjọ́ Àlàmísì, mo rí wọn tí Òjó ọlọ́kọ̀ tó gbé wọn wá.
Ẹ bẹ́ẹ̀ bá ti á dé gáràjì gbà mí, ẹ̀yin ẹ̀ kàn pé nọ́mbà tí mo fún yín. Ẹ̀ ọ kọjá bí ọ̀nà lórí ẹ̀wọ̀n mi ló ta three ten. Ẹ rọra. Ẹ wọ ọlọ́wọ́ jẹ ta.
All right, ẹ take care.
Ẹ take care.
Kódà mo fẹ́ràn aṣọ tán wọ̀, wọ́n á ní kẹ́nìkan dọ́gbọ́n bá mi yà wọ́n. Mi bẹ́ẹ̀ ń tẹ̀ wá ni.
Bẹ́ẹ̀ni, àwọn náà. Ah, òun ni manager. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mọ́tò tẹ̀sán pé ó drop wọn lọ́jọ́ yẹn?
Bẹ́ẹ̀ ni, Òjó ọlọ́kọ̀ ni.
Mo máa ní láti kọ́ bí plate number.
Ẹ mú mọ̀ ìjọba yín lẹ́nu sẹ́ẹ̀rì, bẹ́ẹ̀ bá ti dé gáràjì Owódé, ẹ̀yin sáà ń béèrè Ojú Ọlọ́kọ̀. Ọdún ni kì í sáìmọ̀ fọlọ́kọ̀, gbogbo èèyàn lọ́mọ.
Tí bá ti dé gáréèjì Owódé àbí Ojú Ọlọ́kọ̀. Ẹ ṣe gan, mo dúpẹ́. Àmọ́ àǹtí, ẹ má bínú o, ẹ máa need láti transfer picture sí ẹ.
Kò sí ní tó bá nìkan náà, kí la mú ayé, kí la mú lọ.
Láì ní tàbí ṣùgbọ́n, ẹnìkan wà tó ń tell mi lórí case. I am very very sure of that because I can't seem to understand. Kí n tó débẹ̀ yẹn lẹ́ni, wọ́n ní èèyàn kan ti pretend bí ọlọ́pàá, ó ti wá gba hard drive yẹn lọ.
Ọlọ́pàá?
Yeah, ó yà mí lẹ́nu because mi ò rí èèyàn kankan lọ síbẹ̀. But mo tún béèrè lọ́wọ́ bọ̀bọ́ yẹn pé ṣé nǹkan tó ń sọ dá lójú? Ó ní of course, wípé in fact ẹni yẹn tún mú ID card, ó fi ID card ẹ̀ hàn pé he is a police officer. Ó tún fún mi ní description ẹni yẹn. Ó lẹ́ni yẹn ga, ojú kan ń dùn, ó dé fìlà, ó wọ sunshade. Mo dẹ̀ ronú títí tí mi ò rò pé ẹni tó rí bẹ́ẹ̀ yẹn ó wà ní department wa. Rí bẹ́ẹ̀ yẹn ó wà ní. Mi ò understand ọ̀rọ̀ yìí. I'm very sure wípé ẹni tó pa ọmọ yìí ó ń tẹ̀lé mi kiri, kò fẹ́ kí ọ̀rọ̀ yìí, kò fẹ́ kó lójútùú.
Ẹ máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Kó má jẹ́ pé àwọn political opponents máa yẹn ló ń ṣe wò ẹ ló ń ṣe.
Oh no, because mo rántí gbogbo ìgbà tí mo interview gbogbo àwọn political opponents daddy ọmọ yẹn gan, kò sí èyí tó sọ kọ́kọ́ tó jọ mọ́ ọ̀rọ̀ ọmọ yẹn. They were all neutral. For how long mo fẹ́ fi ṣe léyìí? But thank God, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, because luckily for me today, bí mo ṣe ń jáde kúrò nínú hotel yẹn ni manager wọn wọlé. So mo dẹ̀ mú picture Ọlámídá ni pé kó gbà kó fi hàn àwọn staffs ẹ̀ tó kù, pé tó bá tiẹ̀ ní anything tí ìkànnì wọn rí lọ́jọ́ yẹn tó yìí rántí pé bóyá ó rí pẹ̀lú èèyàn ni o, ọ̀kan tó bá ṣáà mọ anything around her kan jẹ́ kí n gbọ́. Luckily for me, there was a lady tó wà ní ẹgbẹ́ manager. Bí ó ṣe rí picture yẹn báyìí ló ní, "Ah, ṣé girl yìí òun rántí ẹ̀ dáadáa pé that same day, that particular Thursday tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, òun rí there is a particular man tó gbé wá bẹ̀ yẹn, tó wá drop ẹ̀, Ojú Ọlọ́kọ̀."
Ojú Ọlọ́kọ̀.
Yeah, one popular man, pé òun ló wá drop ẹ̀, pé nǹkan tó really jẹ́ kí ó draw attention sí ọ̀dọ̀ ẹ̀ ní aṣọ tó wọ̀, pé òun like style tó wọ̀. So òun wá sún mọ́, òun sọ fún pé, "Àǹtí, mo like style yín o, ẹ jẹ́ ká jọ ya fọ́tò." Ni wọ́n fi jọ ya picture. So ó fi picture yẹn hàn mí, mo ti sì gbà sí orí fóònù mi. So mo wá béèrè lọ́wọ́ ẹ pé, "This particular man, how do I get to him?" Ó ní, "Oh, he's a particular man," pé tí n bá ti dé Owóde garage, pé kí n sọ fún anybody tí n bá ti bá mi pé mo ń béèrè Ojú Ọlọ́kọ̀, that is so popular. So first thing tomorrow morning, mo máa dé Owóde garage. Mo need láti fọ̀rọ̀ wá wọ́n máa yẹn lẹ́nu.
Ṣé ó máa ṣẹlẹ̀ tó bá dé Owódé yẹn, ṣiṣẹ́ lórí ẹ̀ dáadáa ṣùgbọ́n.
I think I have to. Ó dá mi lójú pé by the time tí n bá bá máa yẹn sọ̀rọ̀, tí n bá interrogate ẹ̀,
So nǹkan kan máa jáde.
Máa jáde.
Àbí I'm very sure pé gbogbo boy yẹn pé wọ́n máa ní conversation, bóyá phone conversation or something. There has to be something. There has to be something. Máa yẹn ni the only hope tí mo ní sìn lórí case.
Nǹkan tó fẹ́ sọ fún mi pé wàá ṣe sùúrù fún máa yẹn ni o. Because sọ pé àwọn ọmọ garage tout pọ̀ nínú wọn. Ṣùgẹ́tẹ̀, but tí wàá fẹ́ ṣe kó rúru ọjọ́ tó kó sọ̀rọ̀ tó ní sùúrù fún kò lè bá get kan tó fẹ́ get.
Of course, definitely. Ṣùgbọ́n normally ẹ ṣe arrest ẹ kí n mo lọ sọ́fíìsì ní ibòmí, I need láti ṣe. I'm just gonna go there like a neutral person, bá sọ̀rọ̀ one on one. In fact, if tó bá need be fún mi láti bí I can tip ẹ or kí n fún ní nǹkan kó lè sọ̀rọ̀, mi ò mind. I just have to talk.
Kí ló kúrò kọ máa yẹn náà?
Wọ́n ojú ọlọ́kọ̀. Ó sọ pé popular gan ni. Àti wípé ìgbà wo ni ilé iṣẹ́? Ó ti tó wákàtí mélòó?
Ẹ ti bí yọ̀bà ń dà fún yín, kò tí ì pẹ́ rárá rárá. Ṣé bí jẹ́jẹ́ wa la jókòó ń fàràǹdà? Ẹ̀ẹ̀kan náà a kàn gbọ́ gbìí gbìí tágbọ́n náà ni lèmi bá sáré dìde ní gbogbo wa bá sáré bọ̀ gìrìgìrì. Nígbà tá a débi, a rí pé mọ́tò ní ọlá sídẹ́ǹtì. Nígbà tá a wọnú rẹ̀, àti rókù èèyàn.
Àdìgún, o ní problem.
Ìwọ gan ló ní làákàyè. Tí o mọ̀ pé òkú yìí, nǹkan méjì ni ó dálẹ̀ sádùúgbò yìí. Àkọ́kọ́, òórùn ni ó dálẹ̀. Ẹ̀ẹ̀kejì, gbogbo ọlọ́pàá ni ó fẹ́ kó wa tán ládùúgbò yìí.
Mo check driver yẹn, mo rí pé ó ti give up. Inú jẹ́ kí n pè yín lórí fóònù tẹ́ fi ń bọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má jẹ́ kó dalẹ̀.
Yes, ma.
Ah, but officer.
Èmi ò sì ṣẹ̀wọ̀n rí. Àsìkò tá December tá a ti wà yìí. Tó bá lu ẹ̀wọ̀n, tó bá lu ẹ̀wọ̀n ní December yìí wà kó lọ lé ọdún ni.
Irú accident yóò yẹ kó lè pa máa yìí. Bọ̀ ó láti jẹ́ pé shock ló pa.
You're right, òótọ́ ló sọ. Àmọ́ wèrè nǹkan tá à ń fojú ara wa rí ń bì báyìí. Èmi ò rí pé irú accident yìí ó lè la ẹ̀mí lọ. No, no, no.
Pé anybody lè kú with shock.
Ah, shock. Yeah, you're right. Shock lè pààyàn. Àmọ́ ẹni tẹ́mi wò ń bẹ̀ yẹn, shock kọ́ ló pa. Because obviously, èèyàn tó ní shock kò lè máa yọ foam lẹ́nu.
Foam?
Yes. I think this is a murder.
That means there's something hidden.
Yeah. Something is fishy. I just, few minutes. Please, officer. Sure. Hello there.
Alpha.
Ah, well, kò fà kankan o. Mi ò rí màá yẹn o. Òkú ẹ̀ la bá ń bẹ̀.
Ó ti kú.
Ó ti give up. Ṣebí wọ́n pè mí ní pé accident kan wà níbí kan. Ìgbà tá a dé máa débẹ̀, òun la bá ń bẹ̀, ó dẹ̀ ti dòkú.
But ṣé o dẹ̀ rò pé accident yẹn rí ìṣá?
Nǹkan tí mo rí kò tó kó kú. I think something is fishy. Yes. Because slight accident kò tó nǹkan tó máa pa. Yeah, ó tún wá ń yọ foam lẹ́nu.
Foam? Oh.
Definitely, wọ́n ti poison ẹ̀ kí accident yẹn tó ṣẹlẹ̀.
Ok, kí wàá ní next step báyìí? Kí ló fẹ́ ṣe báyìí?
Kò sí ṣíṣe, kò sáì ṣe. Mo máa pe state hospital nsìn, kán wá gbé, kán ṣe autopsy fún, then kán clear mọ́tò ẹ̀.
Máa rò tó bá dalẹ̀ tó bá dé ṣùgbọ́n.
Okay. Alright, ó ṣe lọ.
Ṣe ọfà àdìmọ̀ ẹnikẹ́ni ó ti débẹ̀, ó rí i pé guy ẹ ti kú.
Tó túmọ̀ sí pé kò sí any clue lórí case yẹn mọ́.
Kò sí nǹkan kan mọ́, kò sí clue kankan fún lórí ẹ̀ mọ́ lẹ́yìn pé kó drop case ẹ̀ ló kù wá.
Kò sí evidence kankan mọ́.
Serious.
Wow, that's good. Congratulations. I'm sorry, má jẹ́ ń tàn ẹ́ o. Ọkàn mi ṣẹ̀ wálẹ̀ ni. Tẹ́lẹ̀, báyìí lọ́kàn mi wà.
Why?
Mo rò pé ó possible kí mo sọ ní kankan lórí case. Ó dẹ̀ wọ́n mí nìyẹn.
Kò sí kankan mọ́.
Ìròmí ẹ̀ tó ń jó lórí omi, èmi ló nílùú ẹ̀ tí mò ń lùlù fún nísàlẹ̀ odò. Ó yẹ kó yí ẹ̀. Tá a bá ní kó má jó mọ́, kò ní jó mọ́. Ó yẹ kó trust me, man.
Onílù.
Ah, tó tọ̀ náà.
Àyọ̀gálù. So how go be now?
Honourable, mo mọ àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí. Àwọn olóṣèlú ni. Àwọn olóṣèlú pa yín lọ́mọ. Irọ́ náà dẹ̀ ń pa yín lẹ́ máa débẹ̀. Irọ́ náà ń pa. Ṣó possible kó wá pa yín lọ́mọ? Kí ló dé? Kí lè gbà lọ́wọ́ wọn? Mo mẹ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ ti dá mi. Ẹ má worry, ẹ má gúrò gbọ́. Ẹ má gbé, má worry o, ṣé gbọ́? Ẹ̀yin lẹ máa débẹ̀. Tó bá gbà la máa fún, ẹ̀yin lẹ máa débẹ̀.
Yeah, detective. Yeah, pẹ̀lẹ́, how far? Mo ti rò pé bóyá ń ṣe lẹ máa pè mí pé kí n máa bọ̀ ní station kí n fún mi ní report.
Rárá sir, torí ẹ̀ náà ṣe gbé mi wá pé ká má stress yín.
Ṣé ká tẹ̀ sọ?
Oh no, mo kàn ní kí n wá briefly ni. Sir, a rí wípé gbogbo ìgbìyànjú wa láti solve case yìí, pàbó ló ń já sí. Gbogbo àwọn evidence tá à ń rí, gbogbo ẹ̀ náà ń alter. Gbogbo bá ṣe ń mu ló ń bọ́, bá ṣe ń mu ló ń bọ́. A wá rí wípé àwọn alágbára kan wà níbì kan tí wọn ò fẹ́ kí case kó níyànjú. A lè ti gbìyànjú best wa lórí case gan. Ìyẹn ló jẹ́ kí èmi àti ọ̀gá wa ká pinnu láti sọ fún yín wípé tí ẹ bá ní bínú, kẹ́ fún wa láṣẹ láti close case file yìí officially, ká lè bẹ̀rẹ̀ investigation wa on the ground. Ìyẹn máa fi room sílẹ̀ fún wa láti ṣiṣẹ́ wa bí iṣẹ́ tí ò ní sí ẹni tó máa alter evidence wa.
See, ẹ má ṣiṣẹ́ underground. No! I'm talking about my only daughter, my only child. Ah, má ṣe báyìí náà. Ẹ mọ̀ tí mo nǹkan tí mo ń sọ ni. Listen, kí n tó agree pé o máa take over case, mo ti gbọ́ wípé series of such ló ti unravel. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé? Odidi ọmọ ṣe máa lọ. Èmi kọ́ ni mo sọ pé mo fẹ́ bọ́ sípò yìí náà. Àwọn kan náà ní mo pójú òṣùwọ̀n kí n máa bọ̀. Wọ́n ṣe fẹ́ àfọmọdá mi lóró. Ṣé ọmọ náà fi máa lé mi padà pé kí n má ṣòṣèlú ni? And you not telling me you have to go underground. What if you go overground? What happens?
Sir, ṣẹ́rí, bọ́rọ̀ ṣe ń dùn yìí ló ṣe ń dùn àwa náà. In fact, èmi as a person, mo ti take case personal because even àwọn cases tó wà difficult jù lè lọ. Mo ń sọ̀rọ̀ ẹ̀ not to say this. So, but it's just so unfortunate pé gbogbo ibi tá a rò pé a máa ti rí ọ̀rọ̀ ìyanjú, gbogbo ibẹ̀ ló ń dí mọ́ wa lọ́wọ́. In fact, láàárín àwa gan-an, I feel pé wọ́n ti penetrate àárín wa. Torí ẹ̀ la ṣe fẹ́ kẹ́ fún wa ní go ahead láti close case yìí. So àwa ìwọ̀nba tá a wà nídìí ẹ̀, a máa lè ṣiṣẹ́ wa on the ground. Kò sẹ́ni tó máa mọ̀ wípé anything ṣì ṣẹlẹ̀, wọ́n máa lè mójú kúrò lára ẹ̀.
Ṣé ẹ dẹ̀ sure pé ó máa work out?
Of course, ó máa work. From experience, ó máa work. I trust you.
Honorable, ẹ ní sùúrù. Ẹ láti sunkún mọ́ náà. Ẹ jẹ́ ká ní sùúrù. Ṣé gbọ́?
Ẹ ní sùúrù sá. Àwọn madam kọ́. Ṣé mo lè yọjú sí wọn?
No problem.
Ẹ jọ̀ọ́, jẹ́ yọjú sí wọn sá.
Ẹ ṣáà ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ẹ ǹlẹ́, madam.
Ṣé pé mi ní rí ọmọ mi mọ́?
Madam, ẹ wò, ẹ gbìyànjú kí ẹ gbé kúrò lára o. Gbogbo wa la mọ̀ wípé ikú ọlá dùn yín. Kò sẹ́ni tí kú ẹ̀ ò dùn. Àmọ́ kí la fẹ́ bọ́ lọ́wọ́n ọba fà? Ọlọ́run ló ń fún ni, bẹ́ẹ̀ òun ló ń gbà á. Àmọ́ ìlérí kan òun lèmi fẹ́ ṣe fún yín. Pé gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ ní ikú ọlá mi, ọkùnrin ni obìnrin ni, ibikíbi tí wọ́n bá wà, bó ti lè wù kán pọ̀ tó, gbogbo wọn lọ́wọ́ ìjọba máa tẹ̀. Ó dá mi lójú ni. Àmọ́ nǹkan ẹyọ kan ni mo fẹ́ látọ̀dọ̀ yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi bá honourable sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká close case file yìí officially. So àwọn èèyàn máa mójú kúrò lára case. Àwa lè ráyè ṣiṣẹ́ wa ní underground tí ọwọ́ máa fi tẹ àwọn ọ̀daràn.
Ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́.
Ọlámídé, Àṣàkẹ́ mi.
Madam, madam, kí ni tí mo gbogbo ilé ìtẹ̀ ṣe báyìí? Ẹ ní gbogbo ilé, ẹ ní gbogbo ilé ìjọ. Ẹ mú kọ́kọ́rọ́ ń bẹ̀, ṣé ti gbọ́? Ọlọ́run bá máa rẹ̀ yín lẹ́kùn. Madam, jewelry tó wà ní ọrùn Ọlámi, this particular chain, ẹ jọ̀ọ́, báwo ló ṣe get ẹ̀?
Bàbá ẹ̀ ló gbà wá bọ̀ láti Dubai. Àtìgbà tí mo dé tí fi sọmọ mi lọ́rùn kò bọ̀ rí. OW tó wà bẹ̀yẹ Ọlámídé Williams ni. Ọkọ mi dídí ṣe fún ni. Kò bọ̀ rí. Ó fi wẹ̀, ó fi sùn.
Madam, ẹ wò, it's okay. Ẹ jọ̀ọ́ mà, tí ẹ bá mind, ṣé mo lè get picture tí Ọlámi yà pẹ̀lú chain lọ́rùn?
Gbogbo pictures ẹ pátápátá iṣẹ́ ni wà
Ẹ jọ̀ọ́, mo máa like, mo máa jọ, ẹ fún mi ní copy, please, okay? Ẹ jọ̀ọ́, please ma.
Kò sí wàhálà.
Hello.
Hello there.
Níbo lo wà?
Mo sọ fún ẹ pé mo fẹ́ sáré dé ọ̀dọ̀ àǹtí Ṣadé.
Àti pé ṣé kìí ṣe ọ̀rọ̀ chain yẹn lọ wá lọ sí ọ̀dọ̀ Sadé báyìí?
Nípa ẹ̀ náà ni, mo sọ fún ẹ pé mo like chain.
Dàrú ẹ̀ bá o, kí ló ń ṣe tó like àti báyìí? Ó kì í mi like ọ̀rọ̀ chain yẹn rárá. Máa padà bọ̀ wá sílé sínsínsínsín.
Lájú ìwọ náà ló máa sọ fún mi pé o ò mọ nǹkan kan nípa ẹ̀ṣọ́ àwọn obìnrin. Ó dẹ̀ mọ̀ pé mi náà mi kì í really ṣe jewelry person. Ó mo love jewelry gan. So mo fẹ́ kánjú rẹ̀ bí tó ti máa fún mi. Ṣé mi náà lè ra tèmi bẹ́ẹ̀? Mo dẹ̀ promise ẹ pé tí bá ra tọ̀dọ̀ mi, mo máa like ẹ̀.
Àbí kò má rà á? What are you saying?
A máa sọ yẹn later. Mo wà lórí highway, ṣé ti gbọ́? Bye. Ó dàbọ̀, bye bye. See you later. Love you. Bye bye.
Mo sún. Yìí. Hey, jùmọ̀. Ṣadé, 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 Ṣadé. Wọ́n dọ̀dọ̀ ẹ̀ ooo. Tó bá débẹ̀ wàhálà ni, wàhálà ni, wàhálà ni, wàhálà ni, wàhálà ni, wàhálà ni ooo. Ṣíṣe ẹ̀kọ́ lélẹ̀. Hey, lè má ti pa fóònù. Má ti pa fóònù. Ha! Ha! Oh! Oh! Ṣé mi ti ṣé wàhálà ò ti dé báyìí? Ṣé àǹtí mi ò ti tú báyìí? Kí ni kan tó kù báyìí? Kí ló kù? Kí ni kan tó kù?
Ẹ má yẹ kí n tàn yín, ìyàwó mi. Ó yẹ kí ẹ ti mọ̀ yín pé bọ́tà kì í ṣe oúnjẹ ọ̀bọ. Kò sí tí mo fẹ́ fi ṣe. You know I love natural things. Jewelries, àwọn makeup whatsoever yẹn, mi ò fi bẹ́ẹ̀ so mi ní kọ́ mo ní chain.
Sister Ṣadé, ẹ ṣọ́ọ̀ṣà torí ẹ̀gbọ́n yín fúnra rẹ̀, òun ló sọ fún mi wípé ẹ̀yin lẹ́ni chain tí mo ń sọ yìí. In fact, jewelry tí mo ń sọ yìí, there is a particular initial tó wà lára ẹ̀, OW. Mo dẹ̀ sọ fún mi ní initial àǹtí Ṣadé kì í ṣe OW, ó ní ti fiancé yẹn. Mo dẹ̀ like Tí mo wá wò pé ó ti tó bí ọjọ́ 3 tí jewelry yẹn ti wà lọ́dọ̀ wa, ẹ dẹ̀ pè mí, ẹ béèrè, ẹ má pa. Bóyá ẹ̀yin gan fúnra ara yín, ẹ rántí ibi tẹ́ ẹ gbàgbé ẹ̀ sí, ó jẹ́ kí wọ́n fi tó yín létí pé ọ̀dọ̀ wa ni jewelry yín wà o.
Èmi Fọláṣadé? Even initial name ọkọ mi gan kì í ṣe OW whatsoever. Ṣé ti èmi kọ́ mo ní? Ah, probably ẹ̀gbọ́n kan pull legs ni èmi. No, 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 I'm not into it.
All right, no problem. Since it's lẹ́yìn pẹ̀lú yín, bóyá ó mix it up ni. Ẹ jẹ́ kí n tètè máa lọ bí iṣẹ́ ṣe sí.
Ṣé kò dẹ̀ sí problem cause àìrówú lọ́sàn-án báyìí?
Oh, no, no, kò sí any problem. Mo kàn ní kí n wá sọ́dọ̀ yín kí n wá sọ fún yín. Ẹ lè ti gbàgbé ibi tí ẹ gbàgbé jẹ́ yín sí, ìpínlẹ̀ mọ̀ ṣe ní kí n wá.
Àbúrò mi kọ́ mo ní. Ẹ lè jókòó, ẹ wá wọlé kí ẹ tó tẹ̀ yín náà.
Ẹ wo, mi ò wọlé, mo ti lọ.
Ẹ mo jẹ́ tí mo ti rí last.
Ẹ wo yọkọ mi, ẹ tó bá di weekend àwa kì í, ẹ jẹ́ máa lọ báyìí.
Ẹ sure?
Ẹ jẹ́ máa lọ. Mo kàn ní kí wọ́n sọ fún yín, ó yẹ kí n dání lọ. Tí ó bá ṣe wípé ó wà lọ́wọ́ ẹ̀. But mo ń gba tíwájú lé yín kọjá, mo kàn pa. Kí kúkú yà kí n sọ wípé àṣẹ wá fẹ́ fi ṣé mi yín lẹ̀ fún wa ni. Torí èmi like ẹ̀, mi fẹ́ máa lò ó.
Ẹ kẹ́ ẹ tí mo fẹ́ gbọ́n mi jù wọ́n ṣeré ni. You just pulling your legs.
Bóyá kò fẹ́ fún mi lóṣù lẹ́yìn.
Kẹ́ take care.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìyàwó mi, ẹ wo weekend, kẹ́ bá mi sí ẹ̀fọ́ aláròpọ̀ yẹn sílẹ̀, nígbà wá jẹ. Ẹ má wojú ẹnì kankan.
Àláyé.
Wọ́n ní o.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àṣẹ ti bàbá.
Mímọ́.
Ti ọmọ.
Mímọ́.
Ti Ọlọ́run ẹ̀mí mímọ́.
Mímọ́. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Hoi! Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ madam, ogun tó ti ṣẹ́ ò ní gbérí mọ́. Ọlọ́run á ti gbọ́ àdúrà yín. Ogun tó ti ṣẹ́ ò tún gbérí mọ́.
Àmín ní orúkọ Jésù.
Ẹ wàá mú ìmọ́lẹ̀ yẹn wá. Ẹ pẹ̀lẹ́. Á wàá tan ìmọ́lẹ̀ yìí. Mo gbàgbọ́ pé kí ìmọ́lẹ̀ yìí ó tó jó tán, àṣírí àwọn aṣebi ó ti tú. Ẹ wàá mú òróró yìí, ẹ máa fi síwájú orí ní àárọ̀ àti lálẹ́. Mo gba Ọlọ́run gbọ́ pé àṣírí òkùnkùn nínú ilé kò ní bò.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run ó gbọ́ àdúrà yín.
Àmín Jésù.
Àdúrà yín ó gbà.
Jùwọ́n, Jùwọ́n, Jùwọ́n.
Mo sọ wọ́n yẹ kó understand mi.
Kí ló fẹ́ kí n understand?
Máa gbọ́ ìyàwó mi. Má jẹ́ kí àṣìṣe ọjọ́ kan bà ìgbéyàwó ọjọ́ pípẹ́ jẹ́. Jọ̀ọ́ torí Ọlọ́run ṣàánú mi náà.
Kí ni nǹkan tó tún fẹ́ kí n ṣe? Dá mi lóhùn, Ọlájúwọ̀n. Kí ni nǹkan gangan tó tún fẹ́ kí n ṣe? Abẹ́ ti gé ọmọ lọ́wọ́, ọmọ sọ abẹ́lẹ̀, abẹ́ ti ṣe ohun tó máa ṣe. Ìwọ, mo fi mí lẹ̀ kí n máa lọ. Mi ì ṣàtú ẹ láṣìírí, mo bò ẹ́ láṣìírí. Ṣorí bí mo ṣe ń wò ẹ́ yìí, mò ń wò ẹ́ níwò apààyàn.
Apààyàn?
Bẹ́ẹ̀ ni, apààyàn ni ẹ́, Ọlájúwọ̀n. Mi ò lè bá pààyàn gbélé. Torí èmi fún ara mi gan, mo lè sùn lóru kó gà mí lọ́rùn mọ́lẹ̀, kó pa mí kílẹ̀ tó mọ́. Ṣó wá rẹ́lẹ̀ kejì, o ò nífẹ̀ẹ́ mi, mi ò dẹ̀ lè bẹni tí ò nífẹ̀ẹ́ mi gbélé. Torí tó o bá nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn ni, o ò ní gbé obìnrin mi wá sí inú ilé tèmi àti ẹ̀ tá jọ ń gbé. Orí ibùsùn tèmi àti ẹ̀ tá ti ń ṣe lọ́kọláya, o ò ní gbé obìnrin mi wá ńbẹ̀ kó wá máa bá ṣe ra níbẹ̀.
Oh, dear, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ nítorí Ọlọ́run, àṣìṣe ò kọ́gbọ́n.
Ṣé gbogbo àròyé tó ń rò yẹn kò kájọ? Mo gbà pé kádàrá tèmi ni. Ọlọ́run wá dojú tì ẹ́. Ṣé bó ti rò mí pin ni? Ó ti rò mí pin ni. Ó ti rò pé mi ò lè lóyún débi tí màá ti bímọ. Àmọ́ Ọlọ́run wá ju ẹ̀dá lọ, Ọlọ́run ju ẹ̀ lọ. Ọjọ́ mélòó ni mo fi lọ sí Àbújá tó ti fẹ́ fẹ́ yàwó mi? Ọlọ́run wá mú ẹ, mo ti lóyún. Má ṣì mí gbọ́ o. Mi ò ní ìwọ kọ́ ló lọ́mọ o, ìwọ ló ní ọmọ inú mi. Tó bá tó àsìkò tí màá bímọ, màá pè ẹ́ kó wá ṣe ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí bàbá sọmọ tí n bá bímọ tán. Àmọ́ pé kí èmi Mosúnmọ́lá kí n dárí wọnú ilé yìí, kí n bá ìwọ gbé gẹ́gẹ́ bí lọ́kọláya, Ọlọ́run ọba ò ní jẹ́.
Ẹ jẹ́, ṣe sùúrù náà.
Try to understand me. A ti sí ọkọ̀ gbọ́n. Ẹ bó ṣe wù kó rí, mo ṣá mọ̀ pé mi ni mo ní ẹ. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, mi ì tiẹ̀ mọ̀ bó tiẹ̀ ṣe happen, kò yé mi, mi ì tiẹ̀ understand ẹ. Bóyá èṣù kọ́ ni, bóyá nǹkan kan ni, I don't know. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣàánú mi. Sórí mo wá bẹ̀ ẹ́, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, mo fi ẹlẹ́dàá ẹ bẹ̀ ẹ́. Pàápàá jùlọ mo fi ọmọ tó wà nínú ẹ̀ tó jẹ́ pé mi ló ní oyún ẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé ó máa jẹ́ ọmọ fún mi, mo fi ń bẹ̀ ẹ́, jọ̀ọ́ torí ẹ, mo fi ẹlẹ́dàá ẹ bẹ̀ ẹ́. Jọ̀ọ́ má lọ anywhere. Tó bá fi mí sílẹ̀ bíbá mi nìkan máa wà nínú ilé yìí, mi ní wà òkè. Ìrònú yẹn gan lè pa mí.
Ẹ wo Ọlájúwọ̀n, aṣọ ò bọ́mọ yẹ ẹ mọ̀, ọmọ yẹ ti rìn ìhòòhò wọjà. Ṣé orí bó ṣe ń wò mí, kò sí nǹkan náà tó lè fi bẹ̀ mí tí màá gbẹ́bẹ̀. Mo ti dáríjì ẹ o, mi ò ní mi ò dáríjì ẹ, torí tí mi ò bá dáríjì ẹ ni ìwọ náà mọ ibi tó máa wà báyìí. Mo dáríjì ẹ, òun ni mi ò ṣe arrest ẹ. Mo dáríjì ẹ, òun ló ṣe tí ì di èrò kirikiri. Ọlá nǹkan yẹn ọkàn mo dẹ̀ rò mọ́ ẹ lára. Ọlá pé ìwọ ni bàbá ọmọ tí mo gbé sínú yìí. Báwo ni mo ṣe fẹ́ sọ fún ọmọ mi pé èmi ni mo rán bàbá ẹ lọ sẹ́wọ̀n? Ọlá nǹkan ẹyọ kan tó ń jẹ lọ́wọ́ mi nìyẹn. Mo wá fi Ọlọ́run wá bí tí o bá fẹ́ kí n rí èrò ọkàn mi padà sí ẹ, fi mí sílẹ̀ kó jẹ́ kí n máa lọ. Ṣó ti gbọ́?
Má lọ́jọ́.
Ẹ Jùwọ́n, fi mí sílẹ̀. Wọ́n ẹ fi ẹ Jùwọ́n, fi ẹrù mílẹ̀ o. Tí o bá fẹ́ yí wàhálà, fi ẹrù mi sílẹ̀.
Mo Súnmọ́lá.
Oh my God, ṣé mi ti ní problem báyìí? Ṣé mi ti ní problem báyìí? Ìyàwó mi máa lọ ilé. Ha! Sátidé mi ní sùn báyìí. Ṣáyé ò ní mọ nǹkan tí mo ṣe báyìí. Ha! Ọ̀rọ̀ ju wọn ju wọn kó má lè máa ra dúró. Ẹ máa ra dúró kọ́ sí wà láìsí ẹ lọ́rùn báyìí. Get my phone. Kúnlé.
Ká wí fún ni ká gbọ́, ká sọ̀rọ̀ fún ni ká gbà, àwí gbọ́, àkọ́gbà. Ṣé kò tí wá jẹ́ kí n kọ́wọ́ abẹ́nu báyìí?
Convocation and 40th anniversary. In particular, we would like to thank President Muhammadu Buhari, GCFR, ably represented by the Executive Secretary, National Universities Commission, Professor Julius Okoji, the wife of the President, Hajia Aisha Buhari, for graciously commissioning a female hostel named after her and 40th anniversary.
Daddy, we are going out.
Aṣọ tí wọ́n máa wọ̀ jáde.
Oh, yes, Daddy. Ṣé mi look sexy?
Ṣaṣọ lélẹ́yìí tó wọ̀ ẹ́? Àlùbọ́sà gan tó ń wáyé ní òwò sórí bó ṣe rí. Ṣaṣọ lélẹ́yìí. O ò jẹ́ kó balẹ̀. Ó nìyẹn, gbogbo nǹkan tó wọ̀ sísàlẹ̀ ló ń hàn yẹn. Nǹkan ò gbọdọ̀ jábọ́lẹ̀ kò ní kan bẹ́ẹ̀ mú. Ńṣe ni àwọn yẹn máa gbogbo ni wọ́n máa gbogbo gbogbo ìsàlẹ̀. Kó tún wá mú kó tún dàbọ̀ ẹ̀yìn, ó tún fàya lẹ́yìn. Kí ló ṣẹlẹ̀? Ńgbà táṣọ kọ̀ tí ò tó, ṣé dandan ni kó rán aṣọ ni? Wáyé tó lọ aṣọ tó tó kó fi rán nǹkan tó bá wọ̀. Ṣé ọmọ ti tèmi lélẹ́yìí? Imagine. So àwọn political opponents ti tèmi wọ́n máa sọ pé ẹ ọmọ ẹ má dìbò fún ọ torí báyìí lọ́mọ ẹ ṣe rí, wọ́n á máa lo against mi. Wọ́n ó sọ gbogbo ara ẹ di slate, o kàn ń kàn nǹkan sí bó ṣe wọ̀n ẹ́. Kí ni ìtumọ̀ eléyìí?
Daddy Ọlámi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má halẹ̀ mọ́ ọmọ mi. Ẹ fi sílẹ̀, kò sí nǹkan tó bad nínú nǹkan tó wọ̀ yìí. Kí ló ṣaṣọ tó wọ̀ yìí náà? Ṣé ní òde tí ìgùn tó ni? Ó nígbà tó bá ń wọlẹ̀, ẹ fẹ́ sọmọdé lẹ́yà fún mi. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Honorable, ṣé torí nǹkan tó wọ̀ ló yẹ kẹ́ máa sọ̀rọ̀ báyìí? Jẹ́ kó máa perceive odor incoming honorable lára ọmọ yín náà. Ẹ wo, bẹ́ẹ̀ bá tiẹ̀ bẹ́ẹ̀ campaign rárá ẹ ti wọlé. Tó bá kàn mọ́ ilé lọ báyìí pé ọmọ mi rèé o, wọ́n ti dìbò fún yín.
Okay. Ó ṣẹ̀yẹ̀ mí ń sìn. Mi ò mọ̀ pé àrùn yẹn àrùn kárí ayé ni. Mo ṣe bí ọmọ mi nìkan ló ń ṣe. Mi ò mọ̀ pé bó ṣe ń ṣe ọmọ mi, òun ló ń ṣe ìyá ẹ̀, òun ló ń ṣe ìwọ náà. Àrùn kí gbogbo yín máa bọ́ra sílẹ̀ ń hò kẹ́lẹ́ ń wọṣọ in the name of fashion. Àbí? Má worry, mo ti gbọ́. Sórí àsìkò ń bọ̀ tó máa wó mi lójú báyìí tó ò ní rí. Ọ ìwọ fọkànbalẹ̀ kọ́mọ bọ́ra àbí kó jáde bó ṣe wà ẹ́. It's fine, it's okay. Ìwọ ni máa tọ́jú yẹn. Sórí tó o bá lè mú eléyìí tó wọ̀ kó o bọ̀ dànù, kó o bọ́ra sí o, kó o máa jáde lọ gèlètè bọ́ọ̀lù ń ṣe dá ẹ wá sáyé, ó yọ máa lè, ó sì wọṣọ.
Wọ́n Ọlámídé máa bọ̀, aṣọ ìgbàlà ń dá fún gbà ọmọ mi.
Wọ́n jẹ́ ká máa lọ.
You look sweet.
Thank you, mommy. Thank you.
Oh, let's go.
Okay then. Bye bye. Have a nice day. Ah, ìwọ. Ah. Ṣé ni wàá ti dáná báyìí? Ah.
Báwo ni ọ̀rẹ́ mi? Kí ló ṣe tí ìbànújẹ́ ojú ojú ẹ̀ báyìí? Sọ fún mi, kí ló ń yọ lẹ́nu? Kí ló ṣẹlẹ̀? Jẹ́ kí n mọ̀ náà.
Ṣàlàyé fún ọmọ alákòótó àlá yẹn tún ti láyé ní this time around. Mo bá a fa mo ṣàlàyé fún un. Nígbà tó máa ṣe prayers fún un, ó jẹ́ kó máa yé mi pé nǹkan oní nǹkan tó wà lọ́wọ́ mi kí n dá padà.
Nǹkan ní nǹkan. Sọ fún mi náà, ṣé wọ́n gba nǹkan oníkan ni?
Bẹ́ẹ̀ ni.
Ó gba nǹkan bá ṣe close tó o lè jẹ́ kí n mọ̀.
Nǹkan tó gbé fún mi, ẹrù àti owó ọmọ ọlọ́mọ tó o pa tó gbé fún mi nǹkan oníkan tó wà lọ́wọ́ mi.
Kí ni nǹkan tó ń sọ lẹ́nu náà? Wọ́n náà sá mọ̀ pé drug ló drug ara ẹ̀ ni. Ẹ kì í ṣe pé mi ni mo pa náà, owó náà mọ̀ náà.
Ẹni sùúrù, èmi ò mọ̀, mi ò mọ̀ tó ṣẹlẹ̀. Wọ́n ló sọ fún mi pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, mi ò mọ̀, mi ò dẹ̀ sí mbẹ̀. Báwo fẹ́ mọ̀? Pamọ́ ọlọ́mọ wo lè gbowó fún mi pé kájọ pé kájọ kí rẹ̀ lọ́la sí sọnù. Bí ẹni pé mi ò ojú wo oṣù ní mo ṣe wà yẹn sí nìyẹn, mo ṣe wà yẹn. Mo fẹ́ dá owó padà.
What are you saying? Ẹ báwo ló ń sọ̀rọ̀ bí àpọ̀dà báyìí náà? Báwo ló ń sọ̀rọ̀ bí ẹni tó rí ọ̀pẹ? Sọ fún mi náà, nǹkan tó ti ṣẹlẹ̀ tá a ti bẹ́ẹ̀rì tá a gbà pé ó ti lọ. Kí lọ jẹ́wọ́ fúnra mi tó jẹ́ pé ìyàwó mi gangan tó mọ̀ nípa tó dá sí ẹ̀ tú sí lọ́wọ́ gan, ó kọ́ fún mi, kò jẹ́ kí àṣírí yóò túmọ̀. Kẹ́mi gangan wà lọ fẹ́ mi jẹ́wọ́. Mi like ẹ̀. Kápẹ́rẹ́ jọ stop ẹ̀. Mi like ẹ̀ máa what? Owó ẹ̀ náà.
Sọ fún ẹ sí o, mo lọ́gbọ́n fún ẹ o.